Wọ́n lẹ́kú lélà kára lé ẹ̀ka bọ̀là kérú ọ̀nà yègèdè ó tún dé. Àkọ́kọ́, mo kí bá aláwòrán tó dá mi sáyé, kábíyèsí rẹ̀ ọ̀bọ̀ Ọlọ́run, ọba tí ò ní ikú láéláé, ọba akí akíkí akíkí tán lórúkọ rẹ̀, a máa kí ọlá kì í pàtì ni. Bí n bá jí lówùrọ̀, máa mórí balẹ̀ fọba aláwùrà, kábíyèsí rẹ̀ náà gòdè aláṣẹ́ríkìn. Àkọ́kọ́ kí n tó lọ, mo ṣèkẹ́ṣẹ̀kẹ́ fún sẹ́lá anábìwá Muhammad, bàbá Fatima, bàbá Kùsùmí. Adúpẹ́dúpẹ́ fọba aláwùrà ọ̀hún. Ẹ wá gbọ́, ẹni bá létí inú kọ́ gbọ́ kọ́ gbọ́ mọ̀ràn mi dáadáa. Mo ní ìmọ̀ràn mẹ́rin náà ni òní ń bẹ fún wa lónìí ọjọ́ ajé. Òní lọ́jọ́ ajé, àbó gbọ́, òní lọ́jọ́ ajé, ọjọ́ ọ̀sẹ̀. Wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́ mi tantantan. Mo lé ní bí ení ó dé ní èjì bí èjì ó dèjì, ẹ̀ta ń tagbá ó dẹ̀ ta ẹ̀rín wọ̀rọ̀ kọ. Kí ni ìmọ̀ràn àkọ́kọ́ ìrẹ́ ọmọ ìyá mi? Mo ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga, iṣẹ́ ní gbé ní dépò, iṣẹ́ ní sọ ní dọlọ́lá, iṣẹ́ ní sẹ́ ní dọlọ́rọ̀ láwùjọ. Àwọn ọlọ́lá ayé, àwọn olówó ayé, iṣẹ́ ló gbé wọn dépò. Ìgbìyànjú rẹ ò gbọ́dọ̀ dópin. Ìgbìyànjú làláwùrà wò, ẹni gbìyànjú dáadáa, wọn lọ́mọ tó ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn ni. Èyí tí ò wá ṣiṣẹ́ ń kọ́, irú wọn ní di bàbá rere, bàbá kẹ̀ẹ́dójọ́ ọ̀la. Ọlọ́run má ṣe irú rẹ̀ fún wa. Mo ló de ní múra ṣiṣẹ́ ọmọ ìyá mi, iṣẹ́ la fi dẹni gíga, ìgbìyànjú rẹ̀ ò tí ì tó, múra ṣiṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, bọ́ọ̀ bá níṣẹ́ lọ́wọ́, Olúwa Ọlọ́run ọba, ọba aláwòrán bí sátírà mẹ́nì, ó ti pèsè iṣẹ́ fún ọ. Bó ló wí mọ́ gbọ́, mo ní àwọn ẹ̀bùn tọ́lọ́run ọba dá sí ọ lára, ẹ̀bùn tí ń bẹ lára rẹ̀, iṣẹ́ ni. Ní tó kù ní kó ṣàwárí ara rẹ̀, ṣàwárí ara rẹ̀. Bọ́ bá ṣàwárí ara rẹ̀, ajẹ́gbé ẹ. Ẹ̀bùn a máa sọ ní tí ò ní dẹni tó ní, ẹ̀bùn a máa ṣẹni alákìísà àdáláṣọ. Ṣàwárí ara rẹ̀. Mo lẹ́lẹ́ẹ̀kejì nù, ẹ̀ta ń tagbá wá gbọ́rọ̀ mi. Ìwà rẹ̀ lẹ̀ṣọ́ ènìyàn, ìwà rẹ̀ dọwọ́ rẹ̀ ọmọ ìyá mi, ìwà dáadáa dọwọ́ rẹ̀ ọmọ ìyá mi. Wọ́n ní bó kéwú tó kéwú tó wọ́n ẹ̀dùn bí omi, tó dẹ̀ tún ní fàṣà àtàwòkò. Wọ́n ní bó bá wá mú wà mẹ́sìn, kí ló ní ṣe bí wà láàbù kàtà lọ́wọ́ rẹ̀. Ìwà lọ́ba láwòrán tó fi ròyìn oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Tó gbọ́, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ìwà rere nínú ilé rẹ̀, ìwà rere níbi iṣẹ́ rẹ̀, ìwà rere ládùúgbò rẹ̀. Tó gbọ́ mi àbó gbọ́ mi? Ẹ̀rín wọ̀rọ̀kọ̀ tó ṣẹlẹ̀ kẹrin, ó wá níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ ò tí ì gbé ọ́, ẹ̀bùn rẹ̀ ò tí ì gbé ọ́, ìwà rẹ̀ ò tí ì gbé ọ́. Wá fẹ́ra má dúrà ni, nítorí pé àdúrà ní ìdá tá a mú lọ sójú ogun, àdúrà ní ìdá tá a fi jagun. Múra sí ẹ̀bí Olódùmarè mi, ọba tó tọ́ tó mọ́ tó mọ́ ọ́. Ọba wo náà ni amọ́ni, òní aṣeni, òní agbeni, òní akíni, òní aṣeni, òní atúni, òní òun náà ni apani, ajíni, arini, amọ́ni. Ọlọ́run ọba yìí ò ní wọ́ ọ níran. Bàbá wa níta ní pèdè látò òwúrọ̀, wa máa tẹ́tí bọ́ sọ fún wọn pé bàbá Yègèdè náà ni, Yègèdè yín náà ni. Èmi náà kọ́, èmi náà kọ́, aláwùrà ni. Ó gbọ́ tí mo sọ fún àbọ̀ gbọ́, wọ́n ní Yègèdè o, àròyé alégílé ilé Muhammad sálàyà. Yègèdè àròyé alégílé ilé Muhammad sálàyà o. Ọ̀dẹ̀dẹ̀ Ànábì Ìsá, ẹ̀kúlé Ànábì Ìsá láwà o, ọ̀dẹ̀dẹ̀ Ànábì Zákàríyà. Yègèdè àròyé alégílé ilé Ànábì Zákàríyà o. Mọ̀lẹ́dọ́ àbá lójú tó kọ́ra rẹ̀ nígbà tí ẹ̀jẹ̀ Muhammad ní ọ̀sẹ̀ nínú ẹ̀jẹ̀ ń dá mi dúró ná. Ṣẹ́ gbọ́ Mr. Yègèdè yín náà ni. Ike ọ̀la yìí ni mò ń jẹ́ Símíyù, bàbá tó bí mi lọ́mọ gbàmáládà òní ikú àfa mi ọmọ fọ́sùn nílé wa. Ọlọ́run oníjọ́ bàjẹ́. Kó o tí wàá ń gbọ́ fídíò yìí tó ń wò ó sójú, dákun wá tẹ̀ sójú ẹ̀, máa love ẹ̀, máa share rẹ̀ fáwọn èèyàn kan máa gbọ́.